Ìwé Matthew orí 10 ẹsẹ̀ 36 wípé aráalé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Ṣẹ́rí ayé tá a wà yìí, ayé ọ̀dájú ni. Ẹ gbọ́ mi sà, tíyàwó yín bá sọ pé ẹ̀ ní jẹun ọmọ, tẹ́ ẹ̀ bá múra sà, dádì, ẹ lè má jẹun ọmọ.
Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni, obìnrin lè kọ ẹ̀yìn ọmọ sí bàbá rẹ̀. Arákùnrin kan wà tí mo mọ̀ dáadáa, pẹ̀lú gbogbo owó tí ó ná lé àwọn ọmọ rẹ̀ lórí, nígbà tí wọ́n dàgbà tán, méjì ló wà nílùú òyìnbó báyìí, ìkẹta ń ta mọ́tò ní Nàìjíríà. Ẹ̀sà, kò sí kankan nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ń tọ́jú arákùnrin yìí, nítorí pé ìyá wọn ti ṣí ojú àánú àwọn ọmọ wọn kúrò lára bàbá wọn. Hey! Nígbà tí arákùnrin náà wá bá mi, tá a jọ gbàdúrà, tá a jọ gbómi àdúrà kaná, omi àdúrà tó ń gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gangan. Ẹ̀sà, ìyanu la ṣẹlẹ̀. Nígbà tí ó fi délé, ìyàwó rẹ̀ ti ya wèrè.
Jésù mi ò.
Lògùn bá ṣẹ́ lára arákùnrin yìí. Marriage is not rice and beans. Bóyá létí ẹ̀ mọ̀ pé gbogbo wa la ṣìyàwó fẹ́. Bóyá lẹ mọ̀.
Báwo?
Bóyá lẹ mọ̀. Àṣírí jìnlẹ̀ ni.
Ó burú tó bá ní.
Ẹ lè gbọ́ ní ṣọ́ọ̀ṣì yín. Nínú ìpàdé báyìí nìkan lẹ ti lè gbọ́. Nítorí pé àwọn àdúrà kan wà tẹ́ ẹ lè gbà ní ṣọ́ọ̀ṣì yín, àfi níbi tí àwọn áńgẹ́lì ẹlẹ́jẹ̀ ti ń ṣiṣẹ́. Mò ń sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì tí ò láàánú ọ̀tá, àwọn áńgẹ́lì tó ń ṣáná lójú ọ̀tá ṣàràṣàrà.
Nice gem.
Ẹ jẹ́ ká padà sínú Bíbélì. Aráalé ènìyàn sì ní ọ̀tá rẹ̀.
Olúwa o.
Arákùnrin kan wà, ìyàwó rẹ̀ báńkà ni. Wọ́n wojú Ọlọ́run fọ́mọ, ọdún kẹrin kọjá, ọdún karùn-ún kọjá tí wọ́n ti ṣègbéyàwó, wọn ò rọ́mọ bí. Lárákùnrin bá wa bá mi, ó ṣàlàyé gbogbo ẹ̀. Ẹ̀yin ará, labájọ gbómi àdúrà kaná. Níbi tómi àdúrà ti ń gbóná tó ń ru dànù ni mo gbọ́ létí mi loud and clear wípé ìránṣẹ́ mi, aráalé ènìyàn ní ọ̀tá rẹ̀.
Ṣé máa ṣeré?
Labá tún tẹ̀sán mádùá. Olúwa, kí ni ìtumọ̀ èyí? Níbẹ̀ ni Olúwa ti ṣí mi lójú ẹ̀mí tí mo rí pé lára ìyàwó arákùnrin yìí, ẹrù ayé kan ń bẹ lára rẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù.
Irúgbìn ayé kan ń bẹ lára rẹ̀.
Olúwa o.
Kí ni irúgbìn ayé yìí? Family planning.
Èèwọ̀. Àwọn èèyàn ju lámbà o.
Níbẹ̀ ni Olúwa ti fi yé mi wípé ìyàwó yìí lọ ṣe family planning nítorí pé kò tí ì fẹ́ lóyún, kó má bàa pa iṣẹ́ rẹ̀ lára, kò sì jẹ́ kọ́kọ́ ẹ̀ ó mọ̀.
Obìnrin. Ah, sí láì lágbára o. Ayé àkàmàrà.
Lẹ́yìn ìṣípayá yìí, àdúrà kan ṣoṣo ni mo ní kárákùnrin yẹn gbà. Kí ni àdúrà yìí? Olúwa, rú abẹ́ mi lágbára.
Masandra Poso.
Kí lẹ fi ń ṣeré yìí? Kì í ṣàwádà o.
Olúwa rọ abẹ́ mi lágbára.
Arákùnrin náà gbàdúrà yẹn kíkankíkan. Olúwa, rú abẹ́ mi lágbára. Olúwa, rú àpọ́stù tí mo fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú ìyàwó mi lágbára. Ẹ sà, lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó kọlu ìyàwó ẹ̀, kí ni ń jẹ́ family planning? Ògo Ọlọ́run bú jáde nínú ikùn rẹ̀.
Ṣé máa ṣeré?
Kò fìyàwó rẹ̀ lára rárá pé òun mọ̀ sí family planning yẹn títí tí ìyàwó fi bímọ. Ìbẹ́ta nìyàwó tún bí.
Original tó confirm confirmento.
Àdúrà tó gbẹ̀yìn rèé. Àwa ṣeré o, kò ṣeré lórí òkè. O lè máa ṣeré tó o bá dénú ìjọ yín. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Oh yes.
Gbéná mẹ́ta lé. Olúwa, ru abẹ́ mi lágbára. Àdúrà.
Ní orúkọ